Òtítọ́ ló máa lékè irọ́. Orí bàbá mi lẹ́kìtì ni mo bá wọlé. Òtítọ́ ló máa lékè irọ́. Ọmọ Yorùbá, ẹ má ṣe yíwá yín padà o. Òtítọ́ ló máa lékè irọ́. Ẹ̀yin àgbà bọ̀, ẹni bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ máa tẹ̀lé. Ẹ táwa bá sọ, tó bá sọ wípé kò sọ̀rọ̀ lẹ́nu wa, àwọn ẹlòmíà sì bá wọn sọ. Ẹ wá mọ̀ wípé àwa tẹ́ ẹ̀ sọ wípé ẹnu wa ń rùn yẹn, confam là ń sọ fún yín. Ṣọ́tàn bí òtàn ṣe bóun ni bàbá Tíbẹ̀tán ti wá sojú abẹ́ òkò yìí. Ẹ wá gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ látẹnu bàbá Tíbẹ̀tán. Wọ́n mú fún wọn, wọ́n mú jáde lẹ́sẹẹsẹ ni. Ohun tẹ̀yin èèyàn ò mọ̀ àbí tẹ mọ̀ tẹ́ believe tẹ rò bí yá irọ́ ni, ó ti dójú ẹ̀sẹ̀. Àní 2024 ó máa loud gan ni. Tẹ bá gbọ́, ó máa loud gan ni. Ẹ má jẹ́ kí karamọ́ mi pọ̀, ẹ bá ń kọ́kọ́ gbójú ayọ̀ sókè. Ẹ já ọkọ̀ mu lẹ́sẹẹsẹ ní ó yá, bàbá Tíbẹ̀tán.
Ẹ jẹ́ ká máa bá wòye lọ. Nàìjíríà ti expire ní 2014.
Ó ṣe kí ni?
Ẹ jáwọ́ nínú ẹ̀. Ẹ jẹ́ ká pín kólókòlùkù máa lọ. Káwa Yorùbá ká lọ bójútó ọ̀rọ̀ ara wa. A ní ìdè gbòógì láti lò. A nílò tablet àgbòlání àti èpè ńláńlá bí ayélára, bí ẹlẹ́ràn, bí àṣàtálá, bí àwọn nǹkan tá ní ìdè nìyẹn nílẹ̀ Yorùbá. Àní nígbà tí wọ́n kó wa lẹ́rú tó tún bẹ́ẹ̀lẹ̀ ní the Second World War. Ẹ̀mọ̀ kan tó mú ìdí ẹ̀sìn ni. Wọ́n yìnbọn sí Yorùbá kò rán, wọ́n ṣe aládàá kò rán, wọ́n tún lábẹ́ kò rán, wọ́n ṣe wọ́n jùmọ̀ tó ní wọ́n tẹ̀ jáde. Irú àwọn ìwọlé lẹ́yìn kí ló máa lọ fi ta wọ́n lọ́rọ̀ ẹ̀sìn wọ́n gbé wọ́n lé wọn lọ́wọ́. Ìyẹn ní Kìrìsìtẹ́nì. Ẹ wo wèrè, ẹ wo wèrè wáṣà, ẹ wo wèrè, ẹ wo wèrè. Nígbà tó wá yá, wọ́n tó wá kóògùn jáde. Àwọn Abẹ́òkúta, àwọn olólùlé àwọn British lọ. Wọ́n gbòògùn sórí ṣíà, wọ́n gbòògùn sínú bàtà, wọ́n gbòògùn sínú oúnjẹ wọn, wọ́n náà ṣe bá dé, wọ́n kò yìnbó lábẹ́òkúta, ó padà délé òṣògbòjì. Ẹ wo wèrè. Wọ́n pa Abíọ́lá, wọ́n gbéjọba fún Ṣónẹ́kàn. Ṣé Ṣónẹ́kàn kì í ṣe wèrè? Wọ́n pa Abíọ́lá, wọ́n ní ká bí Ọbásanjọ́ kúkú àjọṣe ní ọjọ́ 8 tí ó bá jẹ́ kí n fọmọ àlè tó yẹ kó gbà. Nítorí ayé wèrè, nítorí ayé wèrè, nítorí ayé wèrè.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò tí ì tán o. A máa máa mú lẹ́sẹẹsẹ la máa play fídíò yẹn fún yín. Fídíò yẹn ṣì kù, but ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa etí bàbá Tíbẹ̀tán kọ́kọ́ sọ yìí, ká máa mú lẹ́sẹẹsẹ kó má bàa pọ̀ jù, kó má di oníwọ́lùwọ́pọ̀, kó má di tààrà òkò. Kí lẹ gbọ́ tí bàbá Tíbẹ̀tán sọ níjọ́ kínní ọ̀nà tá à ń sọ fún yín pé ẹ lọ jẹ̀fọ́, ẹ lọ dira, ẹlẹ́nu wa ń rùn? Ẹlòmíì àti ẹ̀wà bá mi á ní Lady K, ó dẹ̀ máa pariwo orúkọ Jésù, wá tún máa bá wọn promote ìṣẹ̀ṣe. Mi ò ṣe ní promote ẹ̀ ńgbà tí mi ṣọmọ àlè ilẹ̀ Yorùbá, ńgbà tí mo mọ̀ pé ohun tó fi ṣẹ̀dá ìran Yorùbá nìyẹn, ohun tí wọ́n fi ṣe orísun wa nílẹ̀ kóòtù òjíire nìyẹn. Dídà ló dà lọ́mọdẹ́gbẹ̀gbẹ́ ìṣèlú ọmọ. Ẹ wá gbọ́ ohun tí bàbá Tíbẹ̀tán sọ. Ẹ gbọ́ bí bàbá Tíbẹ̀tán ṣe bá wọn polówó dídí ẹ wòlíì Celestial Church of Christ pẹ̀lú aṣọ ìgúnwà lọ́rùn, pẹ̀lú sùtánà. Ẹ wo bí wọ́n ṣe bá yín mu lẹ́sẹẹsẹ. Wọ́n ní wèrè ní wá, àìṣe wèrè. Àwọn olórí kóríta ní wèrè. Bàbá Tíbẹ̀tán, irọ́ Yorùbá ò kì í ṣe wèrè. Àwọn aṣíwájú wa, àwọn adarí wa tí wọ́n takú wípé àfi wọ́n Nàìjíríà, tí wọ́n láwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, nítorí olè àtijẹ wọn, nítorí ìtàkùn ara wọn, àwọn ní wèrè tí wọ́n nídìí kọ́ dá padà sí yàbá apá òsì. Àwọn ló nídìí kọ́ ṣe kíni kí wọ́n dá wọn padà sí yàbá apá òsì, ká dídì create ọgbà wèrè special center, ká create ẹ̀ fáwọn olórí Nàìjíríà, ká kó wọn sí, because àwọn ọmọ ẹ̀yìn à ń ṣe wèrè. Òun ló jẹ́ káwa yìí máa pariwo lójoojúmọ́, nítorí àwa mọ òtítọ́, òtítọ́ sì sọ wá dòmìnira. Báìbù náà sọ, ó ní wọ́n ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ọ́ dòmìnira. Òun lọ̀rọ̀ egun wa báyìí. Ẹ̀yin tẹ́ wá ló ń díbọ́, ẹ̀yin tẹ́ ló wá Daddy G.O. Mummy G.O., ṣé ti rójú ayé yín lóde? Ṣé ẹ ti rójú ayé yín lóde? Wájú Ọlọ́run Ọ̀ṣọ́fà, òun ni bàbá Tíbẹ̀tán ti ń sọ̀rọ̀ yìí o. Ẹ gbọ́ bí wọ́n ṣe bá yín lélẹ̀. Ẹ gbọ́ ohun tí wọ́n fojú Abíọ́lá rí. Wọ́n lábíọ́lá ya wèrè ni, kò yẹ kó gbà á. Ṣé tòótọ́ ni? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, torí mo mọ̀ pọ́n wá já tí ẹ kí ló lóun jẹ dúpọ̀ onítìrí ọmọ wa attack comment section. Èébú yóò dẹ̀rẹ̀ mí, èpè lánìí kì í má gbọ̀n rí. Òun lọ̀rọ̀ ti tèmi.
Wọ́n lábíọ́lá náà ya wèrè, òun ló jẹ́ kó lóun fẹ́ ṣèjọba. Ẹ̀rí pé ó ti wá tán fún yín báyìí. Ẹ wo bó ṣe wá ń di gbàsgbòs. Alóyún inú gan sì máa speak out, oyún inú sì máa sọ̀rọ̀. Ẹ má gbàgbé o, àwọn pásítọ̀ wájọ́ kìíní àná, ẹ ti gbàgbé gbogbo àsọtẹ́lẹ̀ wọn. Ẹ wá jẹ́ ń go deep, jẹ́jẹ́ sáré gbọ́ fídíò kejì. Mi ò fẹ́ kí fídíò yìí gùn torí àwọn onídátà Nàìjíríà, àwọn Nàìjíríà ló nídìí àwọn program yìí jù. Àwọn ló nídìí ẹ̀. Jẹ́jẹ́ sáré gbọ́ kejì. Ó yá.
Ohun rere kò yẹ. Ẹwọ́n kan tó wà lọ́wọ́ Àtìkù nìkan. Ẹwọ́n kan tó wà lọ́wọ́ Àbọ̀dé nìkan. Ẹwọ́n kan tó wà lọ́wọ́ Ọ̀ṣọ́bà. Ẹwọ́n kan tó wà lọ́wọ́ Bọ̀dé George. Ẹwọ́n kan tó wà lọ́wọ́ orí nìkan. Ẹwọ́n kan tó wà lọ́wọ́ family gómìnà Ondo State tó kú.
Akérédolú.
Akérèdọ́lù. Ẹwọ́n kan tó wà lọ́wọ́ Mímíkò. Ẹwọ́n kan tó wà lọ́wọ́ Bọ̀dé George. Ẹwọ́n kan tó wà lọ́wọ́ àwọn Afẹ́nifẹ́re. Ẹwọ́n kan tó wà lọ́wọ́ Gani Adams. Ọwọ́ wèrè ní nǹkan wọ̀nyí wà. Ọwọ́ àwọn wèrè, wọn ò lè ṣàánú. Wọn ò lè ṣàánú. Wọn ò bá bí àánú ní wọ́n bàyàn débẹ̀ ni wọn ò lè ṣàánú. Ó mọyé èèyàn tí Gani Adams tó ti gé lórí dànù ní bọ́dà lẹ́nu rẹ̀. Ó mọyé tí Gani Adams ti pa ni. Hallelujah. Ó mọyé tí Okocha ti pa ni.
Hallelujah.
Ó mọyé tí gómìnà Imo State. Eléyìí tó wà ń bẹ̀.
Ẹ̀yin yẹ́yìn bàbá, ṣé kò lẹ́tí kẹ́? Wọ́n ní ṣẹ́mọye dúkìá ìran Yorùbá tó wà lọ́wọ́ Gani Adams. Wọ́n ní ṣẹ́mọye tó wà lọ́wọ́ family Akérèdọ́lù, ṣẹ́mọye tó wà lọ́wọ́ Ambode, ṣẹ́mọye tó wà lọ́wọ́ Tinubu, ṣẹ́mọye tó wà lọ́wọ́ Ọ̀tẹ́dọ́lá. Wọ́n ní aṣiwèrè apààyàn ni wọ́n. Èmi kọ́ mo sọ ọ́, ẹgbẹ́ láti ẹnu bàbá Tíbẹ̀tàn kọ́ ló ń jẹ́ rí bàbá pẹ́ o. So apààyàn ni Gani Adams. Bàbá Tíbẹ̀tàn ló sọ bẹ́ẹ̀ o. Ń tó sọ fèrè tó fún òun làwa ń jó sí o. Wọ́n ní apààyàn ni wọ́n. Ṣe tí rójú ayé lóde, aláṣìírí gbogbo yín ò ní bò. Gbogbo ẹ̀yin ọ̀tá ìran Yorùbá tó jẹ́ pé nítorí pé ìdí iṣẹ́ ibi lẹ tí ń jẹ lẹ tí mu lẹ́ẹ̀ ṣe fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, lẹ́ṣẹ̀ rò pé ó dìgbà tí ẹ bá tó kú kí ìran Yorùbá tó bọ́, aṣiwèrè nìyẹn máa tó kú. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká sọ́dàdúrà, ká sọ́dọ̀rọ̀. Ẹni tó bá yẹ kó kú ká lè rọ́nà lọ́kọ́ lọ́n tètè bá wa já okùn ẹ̀mí ẹ̀ kó yọ fíìsì ẹ̀ sọ́dọ̀. Ṣe ti rójú ayé lóde? Èèyàn mélòó ló bọ́ síta tó wá bá yín sọ òtítọ́ ọ̀rọ̀ bí bàbá Tíbẹ̀tán ṣe sọ yìí? Ẹ wo bí bàbá yẹn ṣe sọ ojú abẹ níkò. Ẹ wo bó ṣe là á mọ́lẹ̀. Wọn ò pẹ́ ẹ̀gbẹ́ sọ. Tá a bá ń sọ fún yín pé gbogbo àwọn people yìí, iṣẹ́ bí kan wọ́ wọn, ẹ ní ká mórí wá ká gbọ́rùn. Ẹ̀yin OPC member, ẹ bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá. Ẹ̀yin OPC ti Gani ni o, iṣẹ́ yìí tó kù o. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún kiri orí íńtánẹ́ẹ̀tì, ẹ máa wá cut letter káàkiri. Ṣótàn àbí òtàn? Àṣírí gbogbo yóò ní bò. Gbogbo ẹ̀yin ọ̀tá ìran Yorùbá àti gbọ́tàn o, àtúnṣe máa play mi o. Mẹ́ta ni, mẹ́ta ni, àmọ́ mu lẹ́sẹsẹ ni. Àṣírí gbogbo yóò ní bò pátápátá. Ìran Yorùbá ò jìyà mọ́. Ẹ gbọ́, àjìyà àṣẹrú mọ́. Yorùbá ń lọ, lílọ là ń lọ. Tẹ bá gbọ́ wípé ó yá kárí ilé, ilé là ń lọ, àgbẹ̀ kan rokoroko kó gbàgbé ilé. Àwo ògidì ọmọ kan tí a kì í ṣe ọmọ àlè. Àwa ń lọ, àṣemọ́. Yorùbá nation, no going back. Ṣẹ́rí ìkóríta ta dé yìí, wọ́n ní tí ìlú bá ti ń dún ládùúgbò, ó ṣetán tó fẹ́ yà. Nàìjíríà ṣetán tó fẹ́ pieces. Àti sọ fún yín títí tipẹ́tipẹ́. Normally, ìlékè aṣọ Nàìjíríà ó ti fàya nínú spiritual realm. Àsìkò ti tó tó máa wá fàya physically tí gbogbo ojú yóò rí. Ṣèbí rí bí president yìí ṣe ń ṣẹ̀sìn tó ṣẹlẹ́yà kiri? June 12, ẹ̀sìn ló bá dé. President yìí ṣubú ní gbàgede gbangba wálíà ní president yìí ti ṣubú. Nígbà tó máa padà bọ́ síta wá sọ fún yín, ó ní àìdú ìdọ̀balẹ̀. Mi ò mọ ibi tí president ti ń pa irú rọ́bẹ̀. Ní ìwọ tó jẹ́ pé o ṣubú, wọn rú ẹmú ní tari bí agbádá àbí kíni ká pè tí Ọlọ́run fi agbádá àbùkù gẹrẹjẹ tẹ́wọ̀ sọ́rùn tó ló ń fi wọ́n ṣe ẹ̀sín. Mo tẹ̀ rí comment mummy mi kan lábẹ́ program June 12 tí mo ṣe. Wọ́n ní Holy Spirit tó sọ fún mi ní pé Monday á máa ṣubú. Èmi mọ̀ pé Monday á máa ṣubú yẹkẹtẹ. Òun tó ti mú Monday á ṣubú, Nàìjíríà ti ṣubú. Ẹ wo bó ṣe ṣubú ní gbangba wálé, bó ṣe ṣẹ̀sín. Ó tún bọ́ síta, ó tún pe rẹ̀ ní boy bàbá etí.
Tó lòun boy, ibi tẹ́ máa ti mọ̀ pé wọn ò fẹ́ káwọn youth kó ráyé gbé. Nígbà tí odidi Tinubu bá pe rẹ̀ ní boy, ẹjọ́ torí Ọlọ́run, kí ni káwọn under 40, 50, àwọn under 35, àwọn under 20, àwọn under 30, kí lẹ fẹ́ kọ́ pera wọn? Kọ́ pera wọn ní kíni? Tommy and Jerry, àbí kí ni ká pè wọ́n? Tom ẹ́ ṣóun ni ká pè wọ́n? Ṣe ti rójú ayé lóde? Ọlọ́run ò tún wá fi ẹ̀sìn yẹn síbẹ̀. Lẹ́yìn tí president yìí ṣubú tán, kẹ̀kẹ́ machine power bank tí wọ́n tún fi patrol ní playing ground, ó dá mi lójú wípé wọ́n ti service machine yẹn kó tó kúrò lé. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ bá ṣì ń pariwo wọ́n Nàìjíríà, àánú yín ṣe mí, àánú yín ṣe mí, because ẹ̀ ń fi àkókò ara yín ṣòfò, ẹ̀ ń waste time ayé ara yín. Ibo lẹ fẹ́ fojú sí tí Yorùbá Nation bá dé? Ẹ̀ ń gbọ́ gbégbègbè, ẹ̀ bá wọn gbé. Ó ọlọ́mọ jẹ́ kí Fúlàní gbégbékúgbé sẹ́yìn ilé yín. Power bank tún dákú ní gbàgede, ẹsẹ̀ lọ́fíìtì, ẹ̀sìn burúkú, ẹ̀sìn ayérayé. President yìí tún lọ sí South Africa, ó tún lọ ṣe ẹ̀sìn, ó ṣe ẹlẹ́yà. Abẹ́ ẹ̀ tí ì rí, tẹ́ ẹ̀ bá tí ì rí, ẹ kọ sí comment section, ká bá yín gbé fídíò jáde, ká bá yín gbé síta. Láàárín gbogbo president of Africa, President Bola Ahmed Tinubu ṣe ẹ̀sìn. Wọn ò recognize bàbá Jàgàbá, wọn jùmọ̀ fún ẹ̀ẹ́dẹ̀ má gbàgbé, òun ló tún jẹ́ president wọn ní ECOWAS o, èrò ECOWAS president tó tún wá jẹ́ president Giant of Africa. Ó ṣe ẹ̀sìn, ó ṣe ẹlẹ́yà. Gbogbo ibi tí wọ́n dẹ̀ ń dé sí, ẹ̀sìn lókù tó ń ṣe. Gbogbo ibi tó ń rìn sí, wọ́n ń ṣe ẹ̀sìn ni. Ibi tẹ́ máa ti mọ̀ wípé Nàìjíríà ti tán, àti fi ré, àti fi gégùn. Ọlọ́run ti dé láti pa orílẹ̀-èdè yẹn run bó ṣe pa Sódòmù àti Gòmórà wọn. Ẹ wá gbọ́ gbogbo ohun tí bàbá Tíbẹ̀tọ̀ sọ. Aṣiwèrè ènìyàn ló máa ní kò sí ọ̀rọ̀ lọ́gbọ́n nínú ọ̀rọ̀ tí bàbá Tíbẹ̀tọ̀ sọ. Amukumẹ́kọ tó fẹ́ bá ogun Nàìjíríà lọ, òun ló máa ní kò sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí bàbá Tíbẹ̀tọ̀ sọ. Ẹ rí pé gbogbo àwọn tí wọ́n campaign, tí wọ́n pariwo pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, where are they today? Adé Buhari lòun ò jà mọ́, òun ò bá wọn búyàn mọ́. A sì ń gbé bọ̀ wá analyse ẹ̀. Ó bọ́ síta nísìn, ẹni tó ń pè wá ní fẹnugba nation, fẹnu wú géètì, Tinubu lọ́rọ̀ ṣe eré ọmọ bàbá Tinubu. Where is she today? Ó ti bọ́ síta, ó ti hands up, ó lòun ò bá wọn bú anybody mọ́, because òun náà ti rí pọ́rọ̀ ẹ̀ ti rújú. Mi ì sì blame Adé Buhari. Ohun tó ń jẹ ni òjò ọgbọ́n. Tó bá jẹ́ pé kì í ṣe ohun tó ń jẹ tí òjò ọgbọ́n ni, wọ́n á ti mọ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ future fún orílẹ̀-èdè location 9 mọ́ látọwọ́ bàbá Tinubu. Kò sí nǹkan tó ń jẹ́ ọjọ́ ọ̀la máa dá mọ́ ní orílẹ̀-èdè yẹn. Wọ́n á ti mọ̀, ṣùgbọ́n wọn ò mọ̀, nítorí pé kí ni? Iyè ríra ti mú wọn, ọkàn wọn ti ṣe kí ni? Ó ti dorí kodò, ó ti dúdú, wọ́n ti jẹun tí ò yẹ kó jẹ ní Nàìjíríà. Ẹ wá wo bí gbogbo ẹ ṣe wá lọ, ẹ wá wo báwọn èèyàn ṣe ń jáde, ẹ wá wo gbàsgbòsí lọ́tún, bí president ṣe ń ṣẹ̀sìn ló ń ṣe ẹlẹ́yà, làwọn tó tẹ̀lé ń káwọ́ sókè, àwọn tó máa relocate ti relocate, ìwọ̀nba àwọn iléeṣẹ́ aládàáni díẹ̀díẹ̀ tó wà Nàìjíríà, àwọn náà tuntun ti ń kó gbá wọn pa, àwọn ò ṣe mọ́, àwọn ń sá lọ. Kí ló mú wọn tán sá lọ? Kí ni wọ́n rí? Kí ló ṣẹlẹ̀? Ìjà àjọ jókòó kájọ wò. Àwa tá a ṣe pariwo wọn Nàìjíríà, ìjà àjọ jókòó kájọ wò pé kí ló lè mú àwọn iléeṣẹ́ tó ti wà ní Nàìjíríà 30 years, 40 years, 50 years, 72 years, tí wọ́n lè sọ pé àwọn òṣìṣẹ́ mọ́ Nàìjíríà, àwọn kángára wọn, àwọn fẹ́ fìlú yẹn sílẹ̀. Ìjà àjọ rò pé kí ló ṣẹlẹ̀? Why is it happening now? Kí ló dé tó jẹ́ pé ìsinmi gbogbo kìíní ìṣẹ̀lẹ̀? Ọlọ́mọ jẹ́ kó wa Canada kó ṣe mí léṣe, ó ti sú mi. Ẹ ó mo ṣe ń sun omi. Ṣé wọ́n tiẹ̀ jókòó kó ru àròjinlẹ̀? Àwọn pásítọ̀ tó máa sọ fún yín wípé let's pray for Nigeria, Nigeria will good, Nigeria will do this, àwọn náà jápa, wọ́n ti ń relocate. Àwọn ẹlòmíín ti jápa o, wọn ò gbé sí media ni o, nítorí ìwé Lady K ọmọ ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ kó má bàa fi wọ́n ṣẹ̀sín. Àwọn ẹlòmíín, a lot of people ti jápa kúrò ní Nàìjíríà láwọn tí ẹ respect. Bíyàwó ọba ṣe ń jápa níyàwó ìjòyè ń jápa lọ́tètè lọ́ invest sí ìlú òyìnbó, nítorí wọ́n ti mọ̀ wípé ọjọ́ ọ̀la ò lè dá mọ́. Wọ́n ti mọ̀ pé ó ti tán fórílẹ̀-èdè Nàìjíríà. Anytime lòpó yẹn lè bìwó ní pillar yẹn lè collapse tán final. Wọ́n ti rí fìrìfìrì, àwọn náà ti rí pé kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Bàbá Tinubu fúnra wọn ti pé kò sí nǹkan tó jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Bàbá náà wá fi package irọ́ sí ẹ̀yin kan dẹ̀ tún gbà ẹ̀ ń jẹ́. Wọ́n ní ẹ ṣògùn ẹlẹ́ṣògùn, wọ́n ní ẹ ṣòkúgbẹ́ ẹlẹ́ṣòkúgbẹ́, wọ́n ní ẹ jẹ̀fọ́ ẹlẹ́jẹ̀fọ́. Àánú yín ṣe mí. Ẹ já play fídíò bàbá Tíbẹ̀tọ̀ ẹyọ kan tó kù. Mí fẹ́ kí fídíò ìgùn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, share, Short one nìkan tó kù, ẹja jọ tún gbélé lọ. Yóò máa lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò máa lẹ́yìn àjàntí ele. As e dey sweet me, e dey pain dem. As e dey sweet me, yóò mọ pé ẹ̀yin mọ́ Nàìjíríà, ẹ̀yin tẹ létí tẹ̀ fi gbọ́ràn, ẹ̀yin tẹ lórí tẹ̀ mọ́nú rò, ojú yín á já, ọwọ́ pálábá yín á ségi. No retreat, no surrender. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Yorùbá nation is the only solution. Ìyẹn fún ìran Yorùbá tó bá létí tó fi ń gbọ́ràn. Ẹjẹ́ àtúgbélé látẹnu bàbá Tíbẹ̀tàn káfí kásẹ̀ tó lẹ̀.
Nínú ẹgbẹ̀rún, báwo ni Chief Judge of Federation ṣe kú, Bọ́lá Ìgè, láàrin Ọbásanjọ́ àtàtìkù? Bèrè lọ́wọ́ wọn, ẹ bèrè lọ́wọ́ Omiṣore, lórí àwọn wèrè ló wà ń bẹ̀ ẹ́. Bàbá yẹn bẹ̀ sọ fún níjẹ̀bú òde, bàbá olóòótọ́ ọ̀gbẹ̀yìn yìí, ìgbẹ̀yìn náà lọ́ba jẹ́ kó débẹ̀ sí sòótọ́ o. Kò sòótọ́ níbẹ̀rẹ̀ o, nítorí pé ó dẹ́gbọ̀n dábòrò pọ̀ o, nítorí pé wèrè ni o níbẹ̀rẹ̀ kọ́ta tó fẹ́ kú. Ó rántí Ezekiel 33. Ẹ jẹ́ kí bàbá yẹn máa kà á lójoojúmọ́, Ezekiel 33, torí ìgbẹ̀yìn ló jù, ìgbẹ̀yìn náà ló wó.
Ẹ̀san ké o, gbogbo ẹni bá ṣe bàjẹ́, ẹ̀san máa ń bọ̀ o. Ẹ o, ìgbẹ̀yìn ló dùn. Ẹ̀san á ké o, gbogbo ẹni bá ṣe bàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ìgbẹ̀yìn ló dùn. Ẹ̀san tí ń ké, ẹ̀san tí ń ké, àṣírí gbogbo wọn ò bò mọ́. Bàbá Tíbẹ̀tán náà ti bá wọn jẹ́ lówó politician, ẹ má gbàgbé o. Ẹ dáta ṣarán fáṣarán, kẹ dáfúta jẹrò fájẹrò. Kò dùn mọ́, kò ta sánsán mọ́ ni bàbá náà ṣe kíni ni wọ́n ṣẹ́rí padà o. Ẹ̀yin kan sì ń núrí mọ́, ẹ̀ ń núrí mọ́, ẹ̀ ń núrí sínú ikú. Ṣé ti rójú ayé lóde ń sìn? Ẹ gbọ́ ohun tí bàbá sọ. Wọ́n lómi ṣoore, Gani Adams, Tinubu, Ambode àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní aṣiwèrè ni wọ́n, nítorí tí wọ́n ti bà ayé jẹ́. Wọ́n bà ayé jẹ́, wọ́n bà ọ̀run jẹ́, wọ́n bà ayé àwọn ọ̀dọ́ jẹ́. Wọ́n jalè Nàìjíríà, wọ́n jalè ìran Yorùbá. Wọ́n ní kẹ́ jẹ́ kí Yorùbá máa lọ, kó ní kálukú. Ẹ gbọ́ lẹ́nu bàbá Tíbẹ̀tán náà. Bàbá ní kẹ́ jẹ́ kó ní kálukú máa lọ nílùú ẹ̀. Wọ́n lápàyàn ní Gani Adams. Èmi kọ́ mo sọ, bàbá Tíbẹ̀tán ló sọ bẹ́ẹ̀. Wọ́n lápàyàn ní ẹ̀mí èèyàn tó ti tọwọ́ ẹ̀bọ̀ kò ló ń kà. Ẹni tí ẹ̀yin dẹ̀ wò pé Ààrẹ Ọ̀nà Kakanfò abájọ tẹ̀mí èèyàn ò fi jọ́ lójú, abájọ tó fi ń wo gbogbo ọmọ Yorùbá ní wọn kọ́ máa pa wọ́n nígbà tó jẹ́ pé apààyàn lòun náà. Èmi kọ́ mo sọ, bàbá Tíbẹ̀tán ló sọ bẹ́ẹ̀. Ohun tó bá sì dohun là á fi wé ohun. Ohun tó bá ti sọ la máa analyse. Wọ́n lápàyàn ní Gani Adams. Èmi kọ́ mo sọ. Ẹ wá wí tán, ó wá ń wá àtàmọ́ àwemọ́, àtàmọ́ àwemọ́. Èèyàn kan ló pa Bọ́lá Ìgè, èèyàn kan ló ṣe kinní kan. Báwo ò tiẹ̀ mọ̀ gbà tó pààyàn ṣe bóun lọ́dẹ̀ tí bá wa tú síta yìí. Ọlápàyàn ní Gani Adams. Wọ́n láṣìwèrè, olè ní wọ́n. Ẹ wá rójú ayé lóde báyìí. Ẹ jọ torí ẹ lọ, ṣé gbogbo ẹni bí ṣé wọ́n ti máa ṣẹ̀sín báyìí? Ṣé wọ́n ti máa ṣorí burúkú? Ṣé bá lọ bá lọ ṣábò tí wá bọ̀ fún wọn báyìí? Àlọ́ ti lọ, àbọ̀ ti dé bá fún wọn. Òun ló ṣe ní ká gbáyé ṣe rere. Gbogbo ohun tí a bá ṣe láyè, òun la máa gbà. Àṣegbé ò sí láyè, àṣepamọ́ ló wà. Gbogbo nǹkan tí ìwọ ti ṣe tó rò pé o ti ṣe gbé, o ti jẹ lọ, by the time tí àbọ̀ bá máa bọ̀ báyìí, ohun tó expect òun ló máa bẹ́ẹ̀ gbé síta. Ta ló lè expect ẹ̀ wípé wọ́n lè wá bá wa tú àṣírí wípé apààyàn ni Gani Adams? Òun ni ò jẹ́ kẹ̀mí èèyàn ò jọ lójú. Òun ló ṣe fọwọ́ lẹ́rọ́ lóní ẹ lọ́ máa mọ́wọ́ wá kóhun tó lè support yín. Nígbò tí jẹ́ pé òun àtàwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ bí the same campus ni wọ́n jọ wà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, bàbá túbọ̀ tán lọ sọ bẹ́ẹ̀. Analyse ni ẹ. Ẹ̀yin OPC kẹgbó bí ajá kò káyé. Analysis lèmi ṣe as a media presenter. Kò wá tán bí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ̀yin ìyá mi tó gbá ski, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ bá mi share ètò. No going back, Yorùbá nation. Ẹ jí, ẹ jí, ẹ jí. Ṣẹ́rí ìkóríta ta dé? Ah, yé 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 yé, ìkóríta ta dé. Tẹ bá gbọ́ pé a ti lọ o, a ti jọba o, a ti gbádélé wa lórí, a ti lọ. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ kóòtù òjíire, mo kí yín. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ti dúró tán, gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ bá mi ṣí ẹ̀ fún wọn tẹ́ ti wà lákọ. Kódà lára àwọn ọba tí mo ti bú rí, wọ́n ti surrender fún Yorùbá nation. Ẹ dẹ̀ máa ń mọ ẹ kúkú mọ bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ ti tèmi. Màá lọ́ba tó bá ti fi ti Yorùbá nation ṣe, tí bá ti bú rí, màá wá bẹ̀. Mo bẹ̀ yín, ẹ mọ́ bínú. Mo fẹ́ fi dá gbogbo ọmọ kọlẹ̀ Yorùbá lójú wípé àwọn ibi tí àti ẹ̀ fojú sí, tí àròkàn sí, ọ̀nà ti gbábẹ̀ yọ. Àwọn bàbá wa, àwọn bá wa tọ́lọ́run á jẹ́ ká rí wọn pẹ́ lórí àpèrè tí kò ní pa wọ́n fún wa, Tí abẹ́ ìrùkẹ̀rẹ̀ á jẹ títí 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 tó máa da abẹ́rẹ́ mọ́ wọn lọ́wọ́. Wọ́n ti ṣetán because ojú everybody ti là. Ẹ rí pójú bàbá Tíbẹ̀tán náà ti là ní. Ẹ gbọ́ kan tí bàbá Tíbẹ̀tán sọ. Bàbá Tíbẹ̀tán ní ẹ jẹ́ kó ní kálukú máa lọ́ọ̀nà ẹ̀. Ẹ lọ jẹ̀fọ́, ẹ lọ ṣoògùn. Bàbá yẹn fà ìdí àpolówó oògùn. Wọ́n fà ìdí wọn polówó mi ìyà sí mímọ́ o. Wọn polówó lọ́fíńdà Holy Michael o. Kẹ máa wojú ayé lóde, ẹ̀yin mẹ̀múnà tẹ̀sí lọ́n káwọ́ gbéra. Wọn polówó tùràrí o. Wọ́n ní ẹ lọ ṣoògùn. Wọ́n tún fi àwọn nǹkan ṣàkàwé wọ́n nígbà tó kógun wá bá àwọn kinní kan, wọ́n yìnbọn kò wọ̀n wọ́n. Ẹjọ́ tó lọ ṣe báíbù lórí láì ṣe Lady K. Lady K ní bó DSS wọ̀ lára o. Ẹ má lọ ṣàfarawé tèmi o. Ẹ lọ dira o. Ẹ lọ dira mo orúkọ Jésù ìpèjúra wa lọ o. Èmi mo ṣe dúró táwàkálí tí mo bọ́ lọ dúró. Ẹ̀jẹ̀ tó jẹjẹ lọ kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì kó wá dá mi láre. But ìwọ tó bá mọ̀ kó ṣúọ̀ ò lẹ́bọ lẹ́rù, ó dúró tán ti Jésù, wọ kánkọ́sì Lady K. Ẹ̀jẹ̀ Jésù ilé ìṣọ́ agbára ni, ilé ìṣọ́ agbára ni. Ṣùgbọ́n bàbá Tíbẹ̀tán ń já yín sí alàgbà Celestial wípé ẹ lọ dira, ẹ lọ ṣògùn, ẹ lọ ṣògùn, ẹ lọ jẹ̀fọ́. Wọ́n tún fi style style wọ́n fi jẹ́ kẹ́ mọ̀ wípé ògùn ló lè ṣe, àmọ́ lọ́dọ̀ tèmi ẹ̀jẹ̀ Jésù ló lè ṣe o. Mò ń là o. Ẹ̀sìn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ o. Ẹ̀sìn Lady K kò gba àwọn kan là o, bẹ́ẹ̀ sì lẹ̀sìn àwọn kan ò lè gba Lady K là o. Kẹ má ní à Lady K tí bá wọn polówó ògùn bóyá ológun ni. Ẹ̀jẹ̀ Jésù òun lèmi mú o. Mo ti sọ fún yín times without number pé mo ti jẹ àṣejẹ lóríṣiríṣi. Mo jẹ àṣejẹ, òun ni ò jẹ́ káwọn ògo Ìlọrin rí mi gbé sẹ́wọ̀n. Kí sì làṣírí àṣejẹ mi? Ẹ̀jẹ̀ Jésù ni. Bọ́ bá ṣe ń plan àti mú Lady K báyìí, ẹ̀jẹ̀ Jésù adẹ́ṣe kí ní adẹ́dà wọn lédè gbogbo àwọn náà tún máa wá kà pé Lady K a ní ajá ìsìn nìkan báyìí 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 lọ sí plan àti ṣe fún ẹ. Màá ní òkè ẹ̀jẹ̀ Jésù, mo dúpẹ́, àṣejẹ mi tún ti ṣiṣẹ́. Ẹ lọ dira, ó máa ṣẹlẹ̀. Kò kàn sẹ́ni tó mọ̀gbà tó máa ṣẹlẹ̀ ni. Nigeria is gone. Nigeria ti lọ. Nigeria ti lulẹ̀. Nigeria ti wọ gà ọ́. Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó má gbọ́. Ẹ gbọ́, ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó má gbọ́. Ẹ̀yin tẹ́ bá lọ ń gbẹ́kẹ̀lé Gani Adams lógun ojó wípé ẹni Gani Adams ẹ ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ó máa jà fún yín tí yín ti bá yín. Ẹ ti wọ one chance, ẹ ti wọ one chance tó máa fi pa yín tán. Ọmọ Núpé ò ní sọ̀rọ̀, ọmọ Tápà ò ní gbìn, ọmọ Tápà ò ní wúkọ́. Ẹ bá ṣe kí ni tẹ́ bá gbọ́ awó lọ, ẹ lọ nìyẹn. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Ẹ wá ra ohun tí mò ń ta, àṣírí ẹwà mi ní láti iléeṣẹ́ Danari Skin Care. Danari Skin Care, àṣírí yẹn lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún body yín ṣe, tẹ́ fẹ́ tún face yín ṣe, tẹ́ fẹ́ tún gbogbo ara ṣe, òun ní lóríṣiríṣi ni. Ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín phone number. Àwọn ojú òní tí yẹn. Subscribe sí YouTube channel mi, ẹ tẹ top up, kẹ́ bá mi ṣe kí n kẹ́ bá mi pín wọ́n gbòòrò ayé. Ire o.